Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. A kí gbogbo wa pé a kú ọjọ́ ńlá àná. Ọlọ́run wa yóò wọlá bó ṣe jẹ́ òun, yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Ọlọ́run bá kò ní fi gbogbo wa lẹ̀ fún ìyà jẹ. N tí mo fẹ́ bá wa sọ ní àárọ̀ yìí, mo fẹ́ rọra yàtọ̀ sí nǹkan tí à ń bá bọ̀, ṣùgbọ́n n tó bí nǹkan tí à ń bá bọ̀ ni. Màá sì fẹ́ kó jẹ́ pé kí a fi ọgbọ́n àti làákàyè ká fi gbé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo sì fẹ́ sọ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ìrírí mi àti ibi tí mo ti ń bọ̀. Torí lápapọ̀ jókòó níbi gbébí, jókòó níbi gbébí, ọdún 33 ni mo gbé ní ilẹ̀ Haúsá. Ọlọ́run tó sọ mí di èrò ìlú abínibí mi àti Èkó tí mo ń ti àti Èkó wá sí Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ padà sí Èkó síra wọn tí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ fi bẹ̀rẹ̀. Àwọn àlàyé tí mo ti ń ṣe fọ́pọ̀lọpọ̀ nínú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọn ò gbọ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ yànnàná kíní kan fúnra wa kí ó tó di pé mo lọ síbi tí mo ń lọ. Níjọ́ tí ìrìn àjò ọ̀rọ̀ òṣèré Ìmáàmù Ògbómọ̀ṣọ́, òṣèré Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó bẹ̀rẹ̀, mo fi Ọlọ́run bọ́ lọ́jọ́ ni mo fi búra fún yín pé kì í ṣe pé mo ń fa ọ̀rọ̀ yìí lórúkọ ilé Ayílára. Àtọ́ kì í ṣe pé lórí orúkọ ìdílé kan ni mo fi sọ. Kì í ṣe pé mo ń jà ní ìjà. Ṣùgbọ́n nígbà tó di pé tó dé ààyè ibì kan tó di wípé mo wá rí wípé ogun ni. Ojú mi là lórí wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí kì í ṣe ọ̀rọ̀ ó ṣe ìdílé ó ṣe ìdílé. Ṣùgbọ́n torí pé kí n lè bá rí òkodoro ẹ̀rí ọ̀rọ̀ wípé kí ni nǹkan tí ń jà lé lórí, àwọn ta ló ní, àwọn ta ló ní, ló bí ọ̀rọ̀ ilé Ayílára tí ilé Ayílára tó fi jáde nínú ọ̀rọ̀. Torí pé nínú nǹkan tí àwọn tí wọ́n ro ẹjọ́ tí wọ́n rò níwájú àwọn committee, wọn ò láyà, wàláhì, wọ́n yé ṣẹni Ọlọ́run. Gbogbo ẹnu mo fi ń sọ pé wọ́n yé ṣẹni Ọlọ́run. Tí wọ́n bá lẹ́, tí wọ́n bá jẹ́ ẹni Ọlọ́run ni wọ́n ò ní máa sọ̀rọ̀ èmi Zubairu Muhammed Taofeek lẹ́yìn. Wọn ò ní sọ̀rọ̀ èmi Zubairu Muhammed Taofeek. Gbogbo ẹnu mo fi ń sọ fún yín, àtọwọ́ yín, àtọ́lá yín, àti gbogbo tẹ́ ẹ ní, òpùrọ́ ni yín, ẹ̀ láàánú òun lójú. Ó ní n tẹ́ ń fi ìlú wa ṣe. Tí ìbá ṣe pé ẹ bá ní nǹkan tẹ́ ń fi ìlú wa ṣe, ẹ ṣe pè mí kémi pẹ̀lú yín ká jọ kọjú ara wa níwájú àwọn committee. Ṣé bẹ́ẹ̀ ń fẹ́ ló ń sọ ni pé Zubairu Muhammed Taofeek ló ń dá wàhálà ẹlẹ́dógúnmọ̀ṣọ́? Mo sì wà nílọrin, mo wà lẹ́gbàá hòtẹ́ẹ̀lì, ẹ ṣe pé ká pè mí wọlé ká jọ fojú rinjú láàrin ara wa. Ṣé bẹ́ẹ̀ ní owó, ẹ ní ọlá, ẹ ní ipò, èmi ní Ọlọ́run. Ẹ ò ṣe pè mí, ẹ ò bá pe Zubairu Muhammed Taofeek wọlé. Ẹ pé kí wọ́n pè wọlé wípé Zubairu Muhammed Taofeek ti ń dà lúrú nìyí. Ẹ bá pé ká pè mí wọlé kémi pẹ̀lú yín ká jọ fojú rinjú. Kẹ́ ẹ sọ lójú mi, ọ̀lẹ ni yín, òpùrọ́ ni yín. Mi ò ní fẹ́ kí ọ̀rọ̀ yín kó gbé mi lẹ́mìí. Ẹ̀yin èèyàn ọmọ nǹkan tí mò ń, ọ̀pọ̀lọpọ̀ ọmọ nǹkan tí mò ń rí àti nǹkan tí mò ń fọ́ sí pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Kíní kan ni mo fẹ́ kẹ́ lọ rí mọ̀. Kíní kan ṣẹlẹ̀ sí mi lọ́dún kan. Mo lọ sí Ìbàdàn. Nígbà tí mo fi máa lọ sí Kútọ̀nù, mo máa lọ rí rajà, mo máa ra ìwọ̀nba bó ṣe mọ̀, mo máa rà. Mo wá dé, mo wá decide láti pé kí n lọ rí ra àwọn aṣọ díẹ̀ ní Ìbàdàn. Bàbá tó bí mi wá decide láti pé látàwọn kù sí nǹkan kan kájọ lọ sí Ìbàdàn pẹ̀lú àwọn. Lábàjọ lọ sí Ìbàdàn níjọ́ náà. Nígbà tí mo wà ní Sọ̀gbàgì, a wà ní Gbági lọ́jà. Arákùnrin kan bá sáré wá bá mi. Ó ní kí n dákun torí Ọlọ́run, mo ti jẹun látàárọ̀, kí n ní gangan kí n fún un lówó. Mo sì mú pọ́ọ̀sì mi fún un lówó sí báyìí, mo sì fẹ́ mú pọ́ọ̀sì báyìí, bàbá mi bá di pọ́ọ̀sì yẹn mú báyìí. Mo kọ́ ọgbọ́n gidi gan lọ́jọ́ náà. Bàbá mi bá sọ fárákùnrin wípé, arákùnrin, dákun má bínú. N tó ṣe, n tó burú nínú nǹkan tí ń ṣe wá jù, òun ni wípé àwa aláìní, a ò ní ilé ìpàdé. Tí àgbà bá ní ilé ìpàdé ni, ó ṣe é ṣe kí alága wa kó bá ti fi wá hàn wípé àwa náà ń bẹ nínú ẹni tí ń tọrọ ni, táwa náà fẹ́ ká ṣe fún wa, a ò kàn bọ́ síta ká máa pariwo níbi títí jẹ́. Torí náà nídìí ìdákun torí Ọlọ́run má bínú, àwọn olówó Tí wọ́n ti ń pàdé, níbi tí wọ́n ti ń pàdé, wọn ò ní pera wọn ní mùsùlùmí, wọn ò ní pera wọn ní Christian, wọn ò ní pera wọn lẹ́lẹ́bọ, wọn ò ní pera wọn ní nǹkan kan. Àmọ́ lórí àwọn èèyàn tí wọ́n fẹ́ lò, wọ́n jọ sorí pọ̀, wọ́n jọ di ẹnìkan ṣoṣo, wọ́n jọ di ẹ̀yọ̀ kan ṣoṣo. Àmọ́ àwọn aláìní, àwọn nìkan ló burú tó ẹgbẹ́ wọn ò ní lè pàdé. Ara mi kọ̀, bàbá yẹn bá jẹ́ ká fún bàbá ní kò lè tí ì yé ọ, yọ padà yé ọ. Àwa ara ń ta fẹ́rà tó mọ̀ ra wọn aṣọ tán, mo dì í, mo sì gbé ká mọ wá láti gbé lọ sí ìdí ọkọ̀ tó mọ̀ bá mi gbé lọ. Ẹ jẹ́ ká wá bí kankan kírun náà, ká wá nǹkan kan jẹ ká tó mọ̀ lọ. Níbi tá a gbé ti lọ, tá a gbé ti ká ti wá nǹkan kan jẹ, ibẹ̀ la gbé ti ibi tí wọ́n gbé ti lu arákùnrin yìí. Àwọn mẹ́ta láàrin ìjà láàrin tán gbà wọn lójú sọ́tún, gbà wọn sójú lójú sósì. Àwa padà discover pé ọ̀kan nínú wọn ni wọ́n máa ń tarí láti béèrè fún ìrànlọ́wọ́. Tí wọ́n bá ti rí bí weight onítọ̀hún ti ṣe rí, wọ́n wá signal fún ẹnì kejì àbí méjì àbí mẹ́ta nínú wọn. Àwọn ni wọ́n lọ rí attack yẹn tí wọ́n gbà tọwọ́ èèyàn láàrin ìjà. Báàgì ló ní owó lórí wọn sì já mọ́ lára ni. So ìrànlọ́wọ́ àárín ìjà máa ń ṣòro ṣe torí pé ojú pọ̀ lára rẹ̀. Wọ́n fi mọ nǹkan tó ń ṣe wọn láyé. Ẹ̀kọ́ tó mọ́ kọ́ nù, mo kọ́ ẹ̀kọ́ yẹn gidi gan, mo sì dì mú. Ẹni tó bá wá bá ẹ níbi tí ọba gbé ti sí, tó bá lóun fún wa jíjẹ múmu, gbogbo tó lóun bá fún ẹ lágbára, fi ṣe ìrànlọ́wọ́ fún un. Tó bá jẹ́ pé òun lọ rí ra ọjà ni, òun lọ rí ṣe kẹ̀kẹ́ ní, tó bá ti bọ́ sí àárín ọ̀pọ̀ èèyàn, tó bá jẹ́ pé wọ́n sọ pé dákun tó rẹ̀ ṣàánú mi, ebi ló ń pa mí, kíní kan ló ń ṣe, kíní kan ṣe mi, mo má jẹ́ kára ó gbé ọ wípé wọ́n fẹ́ ṣe oore kọ́ wa lórí ṣe láàrin ìjà, ojú pọ̀ lára rẹ̀. Kódà kọ́ mọ́ sí pé onítọ̀hún bá jẹ́ wọlé, àwọn tuntun kù tá a bá tún ti rí ẹ, wọ́n gbà tọwọ́ ẹ̀. Mo kẹ́kọ̀ọ́ ń bẹ̀, mo sì gbé wọn fẹ́ kí n ṣoore ni, àṣé wọ́n gbà mí lẹ́nu. Nígbà tá a súnmọ́ àwọn tó la wá discover pé arákùnrin tó wá bí mi léèrè ọ̀rọ̀, wọ́n ń gbé tó ti ń gbá wọn lójú ní wọ́n sọ pé òun lòun kọ́kọ́ lọ rí béèrè. Táwọn bá ti rí àwọn èèyàn, wọ́n ń tẹ̀lé wọn, kan wà lọ́tún, kan wà lósì. Táwọn bá ti rí bí èèyàn bá ṣe tó bá ti fi fáwọn làwọn yòókù, wọ́n wá yẹra, àwọn méjì yòókù wà lọ́rọ̀ operate ara onítọ̀hún. Níbi tó gbé ti ń gbá lójú ló gbé ti ń jẹ́wọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Pọ́ọ̀sì ẹni ẹlẹ́ni tí wọ́n gbà tó ṣe ìrànlọ́wọ́ fọ́kàn nínú wọn pé kó gba owó tó fẹ́ fi jẹun. Nígbà tọwọ́ bá wọn, wọ́n bẹ̀rẹ̀ sí máa jẹ́wọ́. Àwọn tẹ́rí tẹ́ ń pè ní àwọn tó níláárí, àwọn tó ṣe kíni tó ṣe kíni, wọ́n níbi tí wọ́n ti ń pàdé. Àfẹni tí Ọlọ́run bá fẹ́ lò lóko, àfẹni tí Ọlọ́run bá fúnra ara rẹ̀ bá ṣetán láti bá fẹ́ lò lóko. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó ní ẹ̀mí. Kì í ṣe pé mo sọ pé wọ́n ń pààyàn ṣe, kì í pé mo ní wọ́n fún oògùn ṣe wà láì tàláì sọ́bi láì lè sí láì láì ìlà wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọn ò ní ẹ̀mí Ọlọ́run. Àwọn gbogbo wọn máa da umbrella Ọlọ́run, abẹ́ umbrella Ọlọ́run ni wọ́n dùn sí pé ṣé Ọlọ́run ọba làwọn ń ṣe. Ojú ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run lẹ́ẹ̀fì máa wò wọ́n, tẹ́ẹ̀fì wá kó gbogbo bùkátà yín, wọ́n wàá mú yín sọ Ọlọ́run ọba nù, ẹ wàá dì má wọn, àwọn wàá di Ọlọ́run kékeré tẹ̀ ń sìn, ẹ̀yin kò wá ní ráyè Ọlọ́run ọba mọ́. Bàbá wọn nípa kí ọ̀tọ́ wọn fún Ògbómọ̀ṣọ́ láǹdì, Ọlọ́run ọmọ ní bàbá yín jẹ́ o. Nípa kí ọ̀tọ́ fún Ògbómọ̀ṣọ́ níjọ́ kan, wọn àwọn àyè mọ̀ pé program nínú àwẹ̀, bàbá wọn pàkí ọ̀tọ̀ wa sọ ọ̀rọ̀ kan ní òye gbàgbé, ò lè gbàgbé ọ̀rọ̀ yóò láéláé. Bàbá wọn pàkí ọ̀tọ̀ ní wọ́n fún mi, wọ́n fún mi, wọ́n fún mi ní máa mú ní fi di ẹrù olówó tí máa fi dẹrù ọlọ́rọ̀. Gbogbo ẹni tí ó bá ti láyé ẹ̀bùn fẹ́ ṣe dáadáa fún ara rẹ̀, lágbájá lówó lọ́wọ́ yóò fún mi, lágbájá lówó lọ́wọ́ yóò fún mi, lágbájá lówó lọ́wọ́ yóò fún mi, yóò fún mi, yóò fún mi, yóò fún mi, kì í jẹ́ kéèyàn níláárí. Kò sẹ́ni tó tó tán. Ọlọ́run sì ní dìde látòkè kó sọ̀kalẹ̀ àbí láti inú afẹ́fẹ́ náà ní lórí. Kò sẹ́ni tó mú ìtọ́ lọ́wọ́ bá wà, kò ní wá láti ẹni wá èèyàn bí rẹ̀ náà ní ọ̀nà sí ẹ. Kódà bí ọba tiẹ̀ já jẹ̀mú náà ní ọba rẹ̀ sí, yóò mú àwọ̀ èèyàn wá ni, yóò mú àwọ̀ tó lè yí ẹ wá. Ọlọ́run tàbí ẹni tó ní àwọ̀ ẹni tó lè yí ẹ wá ni tó ní kò ní jáde jù.
Yóò ṣe tó fẹ́ ṣe nínú orí fún ẹwà gbàgbé ẹ̀. Ó di story ọ̀gá mọ̀ pé lọ́dún báyìí mo pàdé kíní kan, kódà tẹ́ bá rí tọkùnrin yẹn ṣe mí láti jọ́nà tọkùnrin yẹn ti ṣòrí fún mi, mi ò rẹ̀ tó rí mọ́. Bẹ́ẹ̀ náà ni tọ́lọ́ bá ṣe náà kó bá fẹ́ ṣe é láàánú, bọ́lá wọn ṣe kó sí lọ́kàn nìyẹn tó ipò kò ṣòrí fún ẹ, yóò dé mọ, yóò mójú kúrò. Ìwọ lórí sẹ́sì tẹ́ lóṣooṣì, kí lè fi bí, kí lè fi ṣe? Gbogbo ẹni tó so tó ṣe oore tó lóṣòtì, ẹlẹ́fẹ̀ẹ́ ṣe nǹkan torí Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ nǹkan pẹ̀lú Ọlọ́run, ẹ tún jókòó tì í. Sọ wá jẹ́ torí Ọlọ́run ni. Mo sọ fún yín pé nǹkan tí ó jẹ́ kékeré yìí ó bẹ̀rẹ̀ ni pé mo ti rí ìrírí nílẹ̀ Haúsá. Nígbà tí mo ti rí sáìnì kí ní ẹ̀wọ̀n ìṣẹ̀lẹ̀ sí máa dé l'Ógbómọ̀ṣọ́, mo pariwo. Nígbà tí mo ń pariwo náà sọ pé ariwo òṣìwò ni mò ń pa lórí kíni, ẹ̀rí ìwò ni mo ní, ìtumọ̀ tí mo fi wá di pé n tí ẹ ṣe lọ́wọ́lọ́wọ́ yìí wrong. Mi ò dédé bọ́ síbẹ̀ o, àwọn gan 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 ní wọ́n fi ọwọ́ ara wọn fà mí wọlé. Àáfàá Abdulganiyu Ashifa, ọmọ ìmáàmù àná, òun ló kọ lẹ́tà tó pè mí wọṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ yìí. Kì í ṣe pé lẹ́tà àti tẹnu, lẹ́tà orí rédíò ni. Prógráàmù ló ṣe ni mo béèrè lọ́wọ́ ẹ̀. Ìbéèrè ni mo ṣe lórí rédíò, coincidentally ni mo ṣe ìbéèrè. Ìbéèrè yẹn ni wọn ò lè fún mi lésì ní lórí rédíò. Ní Abdulganiyu Ashifa, ọmọ ìmáàmù àná, sọ pé tí mo bá fẹ́ gbọ́ òkodoro ọ̀rọ̀ yìí, kí n wá bá wọn níbi meeting Imam Council. Ibẹ̀ ni mo ti àbòsí pàdé, ara mi sì kọ́.
Mo bá bá tún tẹ̀sẹ̀ pẹ̀lú kẹ́yà mi. Fíìsì ẹ̀ lélẹ́yìn.
Àtijọ́ náà ni mo ti tẹ̀sẹ̀ bọ́ ní ẹ̀yìn, mo ti yẹ́yìn padà. Ikú dìgbà tá a bá ríbi tá a bá bọ́rọ̀ àbòsí yìí dé. Mo wá débẹ̀ tẹ́ni, mo wá rí pé wọn ò déédéé ṣe àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn onípò, àwọn alágbára, ọ̀tọ̀kùlú àtàwọn ṣòwòṣòwò ní wọ́n tó wà lábẹ́ kínní yìí. Òkè tí kì í bá ṣe kó ní nǹkan tó ń fi Ògbómọ̀ṣọ́ ṣe, iṣẹ́ wọn ò parí sÓgbómọ̀ṣọ́ nìkan o. Ẹ̀yẹ́ wo nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin àwọn Adépọ̀jù oníyàwó mẹ́ta, Adégúnwà. Ṣé bọ́rọ̀ Ọlọ́run lásán gbogbo wọn jọ ń sọ? Èmi ò bá wọn sínú àwọn tó ń ṣe gbogbo ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wà láì tàbí mi ò sẹ́ni tó wà lórí YouTube tó ń sọ̀rọ̀. Mo wà lórí YouTube ní tòótọ́, but wọ́n máa ń interview mi ni. Àwọn television stations máa ń interview mi ni mo ń sọ ti tara mi ní ọ̀rọ̀ Nàìjíríà ní ni mo ń sọ. Mi ò lè undiluted, òdodo ni mo ń gbé jáde fún ẹ pé tó ń ṣẹlẹ̀ nípa Nàìjíríà mo ń sọ. Tí wọ́n bá sì fẹ́ nífẹ̀ẹ́ yẹn, mo máa fi tẹ̀mí tẹ̀mí taratara mo máa fi nífẹ̀ẹ́. Mi ò kí ń nífẹ̀ẹ́ yẹn torí owó, mi ò kí ń nífẹ̀ẹ́. Tí ẹ bá rí nǹkan tí mo ṣe lẹ́yìn Buhari, ẹ rò pé báyà mo rí ₦1 gbà lónìí ìjọba ni. Wàláhì, mi ò gbà wá kóbó ìjọba rí. Sọ́ọ̀bì láyé lè sí láìláìlá, mi ò tí rí ₦1 gbà lọ́wọ́ ìjọba rí. El-Rufai rán yàn sí mi láti Kaduna pé òun fẹ́ lọ fún president nígbà náà. Òun ti bẹ̀rẹ̀ sí mọ́ sí primaries, òun fẹ́ sọ fún president Kano rí pé ọkùnrin tó sọ̀rọ̀ nípa Àtìkù yẹn wá nǹkan kan, òun fẹ́ ní interview pẹ̀lú mi. Bá ṣe jókòó, mo ní mi ò ṣe, I'm not a politician. Ẹni tó bá ṣe dáadáa dúró tí kò ṣe dáadáa, tó bá ṣe dáadáa. Mo ti mọ Buhari láti 1975 ni, láti ìgbà tó ti wà ní Maiduguri àti governor ni mo ti mọ̀. Mo sì mọ̀ tẹnu mọ́. Mo máa nífẹ̀ẹ́ yẹn ó kú lọ́wọ́ rẹ̀, ìwà ara rẹ̀ ló fi bára rẹ̀ jẹ́ lọ́dọ̀ mi. But ọ̀rọ̀ títí ẹ̀sìn tí yẹn bá ṣe yẹn gbọ́dọ̀, it means total submission. Gbogbo tìyẹ tara rẹ̀ látòkè dé àtẹlẹsẹ̀ rẹ̀ pátápátá ló gbọ́dọ̀ sọ́lẹ̀ fọlọ́. Mo wá ní ìfura time wípé wọ́n ti fẹ́ plant Ògbómọ̀ṣọ́, wọ́n ti fẹ́ lo ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn tí wọ́n ṣe tán ṣe l'Ógbómọ̀ṣọ́ yìí ò tètè nísìnyí. Omi nínú wọn, gbogbo àwọn tí mo ti kọ́kọ́ pè kalẹ̀ yìí, omi nínú wọn mọ̀ wípé they are working on scripts. Wọ́n ń ṣe lórí scripts, àkọọ́lẹ̀ ni wọ́n ń ṣe lé lórí àkọọ́lẹ̀ pé wọ́n fẹ́ dá ogun lẹ̀ láàrin Yorùbá, wọ́n fẹ́ dá ogun lẹ̀ láàrin ẹ̀sìn, wọ́n fẹ́ gbọ́ ibi ara ẹ̀sìn fi wọlé. Wọ́n sì rí pé táwọn bá fi lè capture, torí wọ́n ti lọ rí òwò wípé ní ilẹ̀ Haúsá ní kíní níbo lẹ́gbẹ́ ti lè rí àwọn tẹ́gbẹ́ ti lè mú pẹ̀pẹ́ Opportunity tẹ́lẹ̀ rí ni pé kọjá pé láàrin ibi tó bá gbé wọ́n bá rinlẹ̀ pátápátá, ibẹ̀ ní kẹ́ ti bẹ̀rẹ̀. Tẹ́ bá bẹ̀rẹ̀ láàrin Ògbómọ̀ṣọ́, fine. Tẹ́ bá ti rí Ògbómọ̀ṣọ́, ẹ ti ní base nìyẹn. Ògbómọ̀ṣọ́ ló fẹ́ fi ṣe base ní àjò wọn. Kì í ṣe pé wọ́n gbógun ti Christianity o, no, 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 wọn ò sì gbógun oníṣẹ̀ṣe rárá o. Àwọn náà mọ́rú cult tí wọ́n ń ṣe, but láàrin mùsùlùmí sí mùsùlùmí náà lógun yóò ti máa wáyé. Báwo wá lẹ ṣe lè ṣe tẹ bá wá dáǹkanlẹ̀ gbòòrò, tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ báyìí gbòòrò, tí ò ní kan Christian, tó bá ṣẹlẹ̀ gbòòrò, yóò ṣe ní kan oníṣẹ̀ṣe. Gbogbo ọ̀nà ni wọ́n rí o láti kékeré kan fi dá wàhálà lẹ̀. Kò sẹ́lómi tó ń sì ń lo wàláhì tàlẹ́, àwọn mùsùlùmí náà wọ́n lò. Irú rẹ̀ ló bí tó Ògbómọ̀ṣọ́ sọmọ inú ilé ni, kì í sọmọ inú ilé máa lọ olóhùn ọ̀lọ́ ọjà lè bẹ́ẹ̀ ni mo jalè. Ẹ dákun tí Ọlọ́run, ẹ má bínú. Yusuf tọ́lọ̀ rí pọ́n Yunusa wa, ó ní ẹ dákun tí Ọlọ́run, ẹ má bínú, iṣẹ́ èṣù ni. Nígbà tó ṣe iṣẹ́ èṣù ni, gbé kalẹ̀. Nígbà tó ti sọ fáyé nù ó kì í sọmọ rẹ. Yusuf ti lóun kọ́ lóun bí Yunusa. Yusuf náà ni gbogbo èsì takùn ní lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé Yusuf ni, Yusuf ni, ọmọ Yusuf ni, ọmọ Yusuf ni, ọmọ Yusuf ni. Yusuf lóun kọ́ lóun bí Yunusa, oníṣẹ́ èṣù ni. Kí ló kù? Kí ni nǹkan tí à ń dúró dè? Tí ẹ bá ṣe ẹyẹ ẹyẹ lọ́ọ̀rẹ́ fúra o. Èmi ní ìsinyìí, èmi ní nìkan wọ́n lé mi kiri. Lálẹ́ àná ni mo lọ rí mo gbé ti ra búrẹ́dì, wọ́n sì rán ọmọ alápàtà kan sí mi ń jẹ́ Sanni, ẹni ń jẹ́ Súlè. Wọ́n sì rán sí, ó sì lé mi kiri pẹ̀lú mẹ́ṣíìnì òun sáfẹ́ já. Ẹ̀rí wà lórí rẹ̀ gidi gan ni. Táwọn èèyàn gbélé mi lórí, tọ́jọ́ gbélé wa lórí pẹ̀lú kíní dágà rẹ̀ lẹ́yìn mẹ́ṣíìnì rẹ̀ báyìí, kíní àpáta rẹ̀ níbẹ̀. Wọ́n mo ní kó sọ̀kalẹ̀, mo ní kí ó sọ̀kalẹ̀ lórí mẹ́ṣíìnì rẹ̀. Mo wùlẹ̀ mọ́ níbi kiri pẹ̀lú mẹ́ṣíìnì, sọ̀kalẹ̀ kí mi pẹ̀lú rẹ̀ kájọ fi ojú rí ojú. Wàláì, wọn bí ìyálà ya bàbá ńlá bàbá rẹ̀ dá, ó sì ó padà sálọ pẹ̀lú mẹ́ṣíìnì rẹ̀ ni. Ẹ má wulẹ̀ mọ́ rojọ́ tó máa ń kọjá lọ́ba ní dábàá bí yín dá fèsì ní báyìí kó sọ pé nǹkan tó pa èmi pẹ̀lú rẹ̀ kò ní kó gbé Zubairu Muhammed Taofeek ló ń fèsì. Mo fẹ́ kó fèsì ní báyìí kó gbé Zubairu Muhammed Taofeek ó ṣẹ̀ ní ìtẹ́ni pẹ̀lú èsì mẹ́jọ àjò onílàjò mú látòkè wá sílẹ̀ kó tó mẹni tó kù. Ọ̀lẹ́ ní ẹ. Gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ tó pé Abu tẹ̀lé mi ká lọ, Isa tẹ̀lé mi ká lọ, Usman tẹ̀lé mi ká lọ, afẹ́ lọ bá lágbájá jà. Ọ̀lẹ́ ní ẹ. Tó bá ya ọkùnrin, wàá kó ẹni tó bá jẹ́ pé oògùn náà lọ bá ní, wàá lọ rí kó nítọ̀hún ní ibẹ̀ lóògùn ti dánwò oògùn rẹ wò tí wọ́n ti mẹ́ lágbára. But oògùn máa ń ṣiṣẹ́ nítòótọ́, but kò kí ń ṣiṣẹ́ fún kùrọ̀. Oògùn ibi tó rò pé pétépété, Ọlọ́run ni mo fi ṣe àtẹ̀gùn. Ọlọ́run ni mo fi ṣe àtẹ̀gùn. Àdá, igi, ọkà, gbogbo tó bá lọ nínú bá gbé kalẹ̀ káàkiri, ọ̀rẹ́ ni o ti sọ Ọlọ́run bá nù jáde níwọ̀ nìkan kó mọ̀ sí nǹkan lára rẹ̀ kó àpàdé Zubairu Muhammed Taofeek. Wọ́n pàdé lọ́ba níka. Bọ̀bá yìí ti kọ́kọ́ ń bú mi, bú mi, bú mi, mi ò dára wọn. Wọ́n rán sí mi ni. Ibo lẹ tó gbà yọ yìí? Mo ní ká wá jẹ́wọ́ pé sọmọ inú ilé ni, kì í sọmọ inú ilé. Wọ́n discover pé pátápátá kì í sọmọ inú ilé, kì í sọmọ inú. Ẹ wá tó ń ná wọn síra wa l'Ógbómọ̀ṣọ́. Ẹ má jẹ́ ọ̀rọ̀ ọjọ́ mi ni ẹ jẹ́ kí n sọ bí tí mò ń lọ fún àwọn àyíká yóò lè bá mọ̀. Wọ́n fẹ́ lo Ògbómọ̀ṣọ́ kó máa jẹ́ pé bẹ́ẹ̀ wọn ni wọ́n fẹ́ lo Ògbómọ̀ṣọ́ fún láti fi dá wàhálà lẹ̀. Kò sí nǹkan tí wọ́n lè ṣe ju wípé kí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí mọ́ àwọn mọ́sálásí káàkiri lọ. Kí ló fa ìjà láàrin Musa pẹ̀lú gbogbo àwọn League of Imam and Alfas? Wọ́n fi kí gbogbo wọn kẹ́jẹ́ kan wá bẹ̀bẹ̀ ni. Ṣé League of Imam and Alfas náà, ṣé àwọn náà kan bẹ̀rẹ̀ sí máa ṣe ìgúnlé lórí pé àfúyín ní iye báyìí, àfúyín ní iye báyìí, àti fúyín tọrọ, àti fúyín sísì, ó di dandan kẹ́ ṣe tiwa? Kí ló fà á tí wọ́n fi ń fáwọn àfáà yín lówó pé dandan dandan kan wá ṣe títa wọn? Wọ́n fẹ́ lò wọ́n ni. But nígbà tí Ọlọ́run bá Tó yọ Ògbómọ̀ṣọ́, kò jẹ́ kí League of Imams and Alfas kí wọ́n padà já sínú kòtò kínní yẹn. Àwọn tó já sí já sí, àwọn tó yẹ jẹ́ pé wọ́n sì ṣe súnmọ́ àmọ̀nù súnmọ́ káfáró sí tún wà pẹ̀lú wọn, ṣùgbọ́n wọn ò bí wọn dá láti jáde sí gbangba kan sọ pé n táwọn ń ṣe nìyí tó fẹ́ jẹ́ aburú fún ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ wá jẹ́ ká gbéra wa léèrè. Ákírun àkírun síwádìí táwọn ń gbéra wa kalẹ̀ káàkiri. Ákírun àkírun síwádìí táwọn pàdé ara lọ́nà lákòóbú. Àwọn kírun àwọn kírun síwádìí táwọn ẹsẹ̀ sọ pé lórí máa dènà dé ọ̀nà ilé wọn nìyí. Kí ló bí débẹ̀? Ṣé ìfẹ́ náà ń mọ̀nà? Ṣé ìfẹ́ náà lẹ ní débi pé ẹ jẹ́ ká lọ rí máa dènà léra wa? Ṣé ìfẹ́ titọ́ lọ́ọ̀ ni àbífẹ́ ayé? Bọ̀tà àwọn èèyàn wọn mọ̀ ibi tí wọ́n bá ti fẹ́ wọlé sí yẹn lára, ẹ ò ní mọ̀. Ẹ wo ká tó ṣẹlẹ̀ láàrin Ta lọ́lọ́run. Nígbà tọ́rọ̀ Ta lọ́lọ́run tó ṣẹlẹ̀, mo bẹ̀rẹ̀ sí mọ́ rẹ́rìn ni. Mo ń rí èrè àríntàkàtì pé ìjọ làwọn èèyàn wa tó fẹ́ lò lákàá wọn lórí nǹkan tó ń ṣe. Èèyàn bí ilé rẹ̀ pé Ta lọ́lọ́run, ẹ̀fọ́ lọ́mọ mọ́ náà, kí ló fàjà, kí ló fà ń gbéra wa, kí ló fa ẹlọrí tí mọ́lé, ẹlọrí ìṣẹ̀lẹ̀, ẹlọrí bọ́ǹdẹ̀, ẹ má jẹ́ kó jáde, kò gbọdọ̀ jáde mọ́ gbọdọ̀. Kí ló fà á? Ẹ̀rí wo lẹ ní lórí ẹ̀? Kò sí tó fà á. Ẹ̀rí wo lẹ fẹ́ ní lórí wípé lam yakuna bismillah, lam yakuna allazina kafaru. Kí ló fàṣẹ ti pè é ẹni tó kéde tí kò lò, tí kò mọ ẹ mọ tó lé níbi tó fi padà lórí ṣe irú tẹ̀yìn fi ojú tèmi yìí rí lójú ọ̀nà kí n lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Tí èyí bá ṣe pẹ̀lú tó bá astagfirullah, kì í sì pé mo sọ pé mo mọ́, tí ò bá ṣe pẹ̀lú tó bá dúró ti tẹ̀síwá rẹ̀, tó bá dúró tọ́lọ́ ní ṣé kò tí tó kí n ti lọ rí gbà nǹkan mí lẹ́sìn. Tí mo bá lọ rí gbà nǹkan mí lẹ́sìn, ẹrù pé mi ò ní kó ogun yẹn jà yín ni. Irú tẹ́ ń ṣe lórí lórúkọ ẹ̀sìn tẹ́ ń fìyà jẹ mí yìí, tẹ́ ń lọ ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ kìíní ẹ̀ tó ń lọ rí dènà bá tí mo lókè mi ò jẹ́ wá ṣe ẹ̀sìn yín mọ́ báyìí. Mo wá ṣe tẹ́lẹ̀ sí ẹ̀sìn ibi tí mo lọ ní ìsìn sí wò ní welcome pé you are welcome. Ṣé mi ò wá ní lọ́mọ ogun? Ṣé mi ò ní gbógun tì í lórí akírun akírun? Gbogbo ẹ̀rí tẹ́ ń pé ká máa bú mi, ká máa ṣe kíní, ká máa ṣe kíní, tí mi ò ní kankan ṣe pẹ̀lú yín, mi pẹ̀lú yín ọ̀dà kankan kò lè bọ́ sínú ọ̀bẹ̀rẹ̀ sí máa bú mi. Tí wọ́n bá tírígà rẹ̀, tẹ́ bá gba ẹ̀kọ́ mi ní kọ̀kọ̀kọ̀, tẹ́mi náà bá lọ rí gbàgbàkúgbà, ṣé mi ò ní kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa gbà yín lọ́kọ̀ọ̀kan? That is it. Ẹni tó bá ní nǹkan kan ò bá yí òun lórí ẹ̀sìn, ẹ fi ọ̀rọ̀ fi ẹ fi hàn ní, kì í ṣe pé lọ gbé lọ tìmọ́lé lọ ṣe kí nǹkan. Gbogbo bí tẹ́tí lọ rí pé kán lọ rí mọ́ tì í mọ́ ẹ lọ rí tí ẹ mọ̀ pé ẹ nígbà tẹ mú mi lọ, mo tún lọ rí fi agbára kún wa, mo tún ní àwọn èèyàn níbẹ̀ tí wọ́n ti bá mi pàdé tó ti gbọ́ tẹnu mi, tara ń ta wọ́n pé bóun náà ṣe lè máa ṣe irú kan báyìí lórí ẹ̀sìn. Ó tọrọ mo sọ pé mo ní ẹni tó gbé nígbà tó fi tì mí mọ́lẹ́ tó sọ pé gba ilé, gba ilé, gba ilé, tó bá fẹ́ bá ti wọn jẹ́, tó lò tó lò tó lò tó fi bá iye wọn jẹ́ nìyí, àti ní tíra àti lóògùn. Àfi tó bá yẹ kí n sọ òdodo ni mo wà lóko, òdodo yẹn ni mo dúró lé lórí, torí pé mo ti mọ̀ pé mo ní òdodo. Kí ni mo fẹ́ sàlẹ̀ yín lórí? Kí ni mo tó fẹ́ pè lẹ́yìn tí ó jẹ́ pé Ọlọ́run Ọba ló rán mi ní nǹkan tí mo ń ṣe? Ṣé mo gbọ́n ju Ọlọ́run Ọba ni tí mo fi olówó, ọlọ́lá, onípò, alágbára, ọ̀tọ̀ǹpọ̀lú, gbajúmọ̀ ẹ lẹ́jọ́ pawọ́pọ̀ báyìí lórí Zubairu Muhammed Taofeek tó fi di wòye? Today, if I lie down flat, I'm still a hero. Mo jù yín lọ pẹ̀lú gbogbo agbára tẹ́lẹ̀ ni. Yes, torí lónìí mo bá súnlẹ̀ flat, wọ́n mọ̀ pé it's a gallant fight. Ẹ rí àwọn tó pass through ni, àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn alágbára, àwọn onípò, àwọn gbajúmọ̀, àwọn ọ̀tọ̀kọ̀lúùlù, àwọn olóyè ìwọ̀n bá Zubair Muhammed Taofeek Lọ́ba níkà lọ́ba jagun ìtòjì kárí mú nìyẹn. I told you kí n tó bọ́ sórí YouTube, kí n tó mọ sọ̀rọ̀. Mo ní tí èèyàn kan ṣoṣo tí ń bá ń bá àwọn èèyàn ogun jà is still a hero. Kí ni reason? Tí wọ́n bá da mọ́lẹ̀, gbogbo ayé ọ̀lọ́rí kọ́ nínú ìwé ìtàn wípé àwọn èèyàn ogun inú wọn bá èèyàn kan jà. Ẹni tá à ń wí yẹn nù, ibi tí wọ́n sin sí nìyẹn. Tó bá jẹ́ pé òun náà ló bá parí àwọn èèyàn, gbogbo àwọn ogun yẹn, wọ́n tún kọ́ síbi sáré rẹ̀ pé sẹ́rí yẹn yọ kan sùn, òun ló ti lé àwọn èèyàn ogun tí wọ́n bá jà. You want to kill me? I remain a hero. It will go into record wípé mo tú àṣírí yẹn. It will go into record wípé mo tú àṣírí yẹn. Ẹni tẹ́ ṣe dáadáa lójú ọ̀nà ìrìn àjò yìí, it is in record. Ọlọ́run fi hàn yín pé ẹ ṣe dáadáa. So kí ni mò ń sọ fún yín nípa base tí mo ní wọ́n fi Ògbómọ̀ṣọ́ ṣe base yẹn? Ẹ wò mọ̀ ní wọ́n tán náà yẹn kiri ní ẹ jẹ́ ká bìrọ̀ Adéyè Adépọ̀jù, ẹ Morik, ẹ Adédúnwà oníyàwó mẹ́ta. Ẹ jẹ́ ká bìrọ̀ alẹ́ rè pé níbo náà wà, níbo bó ni wọ́n ti ṣe ń ṣe, bó ni ìrìn àjò wọn, kí ni kankan tí gbogbo wọn gbé dání, kí ni program wọn, kí ni agenda wọn, kí ni wọ́n ní, kí ni ọjọ́ ọ̀la ẹ̀sìn lọ́wọ́ gbogbo àwọn táwọn yìí, kí ni ọjọ́ ọ̀la Islam lọ́wọ́ gbogbo wọn. Gbogbo àwọn táwọn yìí pátápátá, ibi tẹ́ ẹ̀gbẹ́ tí mo pé ọjọ́ ọ̀la Islam ó mẹ́hẹ̀ láàrin ara wọn. Gbogbo wọn ní ìsìn, kò sẹ́ni tó lè jáde ní ìsìn tí ọmọ ọkọ ọlọ́pàá rìn. Ya Rasulullah, gbogbo wọn ní ìsìn tí wọ́n jẹ́ mọ̀ ń dàgbọ́ pátápátá, kò sí kankan ní wọn tó ń jáde ní ìsìn tí ọmọ ọkọ ọlọ́pàá káàkiri. Tí kò bá dé sí, kò ní fàyọ láàrin àwọn ọlọ́pàá ẹ̀kọ́ mọ́ mi lọ. Abacha ń kọ́ pẹ̀lú gbogbo security tó ní ẹni gbé ẹgbà tí kò dé ní sí àpò ní àpò ní obìnrin obìnrin, gbogbo nǹkan yìí tó bá jẹ́ ikú mú lọ ni. Tẹ́ ẹ bá gbọ́ tó máa ní ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ojú ọ̀dẹ dá irọ́ lẹ pa, àṣìpa òwe ni. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò sọ́jọ́ ọkùnrin rẹ̀ síwájú ni. Ẹni tí ó padà pàtà ní sẹ́kẹ̀ sọdẹ náà ni. Kódà kó ṣe pé bí ẹranko bíi tiẹ̀ náà lọ́ba fẹ́ ṣe kó ní dẹ́dẹ́ rẹ̀ nínú òfin mu. Sọ ọ̀kẹ́rẹ́ tó gorí ìrókò ojú ọdẹ ọ̀dà, ó sún ọjọ́ ọkùnrin rẹ̀ síwájú ni. That is it. Ọlọ́pàá tó bá protect gbogbo yín ò mí ní pé kí nǹkan kan má ṣe yín tó ń gánà sí. Àwọn tí ń gáìdì yín nínú àwọn ọlọ́pàá nǹkan nínú kátẹ́ ń ṣe tó gbé bí wọ́n tó ń gbé ọkùnrin yìí jẹ́ báyìí pé torí pé ṣe uniform tó wà ló máa kàn pa kàn yín níbọn dànù ni. Tí ó gáwọn gangan náà nígbàgbọ́ sí yín. Wá tó wá di pé wọ́n tó wá fọgbọ́n tó wá fọlọ́pàá gbéra wọn kálẹ̀ káàkiri. Ẹ lọ rí mọ́ gbé ọlọ́pàá eléyìí ó di ọ̀tàrí ọlọ́pàá eléyìí. Ọlọ́pàá kan náà serving the nation, ń sáàbù Nàìjíríà. Wọ́n wà ní wà lórí tàrí ọlọ́pàá ẹgbẹ́ wọn dànù ìpé wọn ní káwá mú lágbájá wà ní. Bí wọ́n bá ní tètè mi ò ní lọ, mi ò ní lu ọlọ́pàá kankan wọn àwọn àgbòdo àwọn júlù lọ. Àwọn ọmọ ogun ọlọ́wọ́ bá wọn tẹ̀lé mi káàkiri tó wọn. Tí kò bá dé, ó yá ni, kì í sì tọ́ kì í sì tèèyàn. Ọlọ́run bá ló ní lọ́dọ̀ sí lórí bákàjọ sòótọ́ yìí. Ọlọ́run pa mí sórí òdodo. Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni, mo fà yé bí tí mo wáyé, mo fi bẹ̀ ọ́, pa mí sórí òdodo. Mo fi orúkọ rẹ, mo fi bẹ̀ ẹ́, pa mí sórí òdodo. Gbogbo mi, I don't mind. O lè jẹ́ ní ìsìn, o lè jẹ́ pé mi lè jù báyìí lọ. Bá mi gbogbo ìgbà tí mo bá mọ̀ dákẹ́ sí, kí n mọ̀ dákẹ́ sínú òdodo ni. That is it. Tí mo ń bẹ Ọlọ́run bá nìyẹn. Bí o la fẹ́ ṣe ilé ìdá ó wá jẹ́ pé ọ̀rọ̀ ẹnu ara wa làwọn ń ká kálẹ̀ káàkiri. Ẹ̀mú ẹ̀mú ẹ wá lọ rí bọ́ sórí social media. Tẹ bá bọ́ síbẹ̀ nísìn, tẹ bá ilé sí social media nísìn, tẹ bá ilé sí nínú 100 kan, ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan 95 ṣe pé mùsùlùmí sí mùsùlùmí ni. Àwọn tó ń sì wọ́nà bí wọ́n sì ta ọjà wọn, wọ́n sì wọ́nà láti mọ plant àwọn kan wọ́n ti ń plant kalẹ̀. Wọ́n wá wọ́nà kí wọ́n fẹ́ gba ìlú mọ́ wa lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n wá purọ́, wọ́n wá ń gọ sẹ́yìn ẹ̀sìn. Àwọn tiwa náà wá tẹ̀lé wọn. Kálukú wa believe pé ilé Ayélára là ń jáde lórí, ilé Ayélára kọ́, ìmáàmù là ń jáde lórí, ìmáàmù kọ́. Nígbà táwọn sọ̀rọ̀ pé kí sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, wọn ní irọ́ ni.
Ìyá Pirimu, bàbá Pirimu, ìyá onísìgá, bàbá kìíní, wọ́n bẹ̀rẹ̀ sí máa tó gbogbo rẹ̀ nínú ìtàn. Kọ̀sẹ́ńtọ́ lọ rí béèrè lọ́wọ́ ìyá Piri, bàbá Pirimu pé bàbá Pirimu òun náà dà, òun rí ìyá onísìgá, òun rí kíní, gbogbo yín ò rí ibi ṣe. Báńkọ́lé fi jáde, ó ní, "How can an Ìporo man become an imam in Ògbómọ̀ṣọ́? Come and explain yourself in 2 minutes." Ẹ ò gbóyìnbó ni an Ìporo man. Lájí Méjì Bánkọ́lé ọ sọ jáde, bó ti torí pé target yín ní tẹ́ fẹ́ ṣe yẹn ò tí ì rí ṣe, ẹ ti fi owó, agbára àti gbogbo ẹ fi bọ́ bí wọ́n ṣe. Nítorí wàá burú jù, ẹni tó wá jẹ́ problem fún yín ní Zubairu Muhammed Taofeek. Ẹ mú ẹtí ẹgbẹ́ ṣìkìnnì, ẹ lọ rí dènà dé, ẹ lọ rí bú. Ìgbà míì obìnrin lẹ́tùn rán, àwọn ọmọbìnrin lẹ́tùn rán pé ká máa lóde níbi ìnáwó, ẹ lọ rí máa bú kò ní báyìí. Why? Ojú ọgbà yìí tì ní ẹ wá ṣe meetings upon meetings, meetings upon meetings, meetings upon meetings. Àbájọ ẹ kó jókòó, kọ́ máa fa tẹ̀síwá, kọ́ máa bẹ Ọlọ́run ọba, kọ́ máa kẹ́tìrà, kọ́ máa ṣe gbogbo ẹ̀ lórúkọ pé bí yóò ṣe dáa fún àrọ́mọdọ́mọ òun. Ẹ ò ṣe ẹ wá lórí ṣe meeting lórí ìlú bí ìlú Ògbómọ̀ṣọ́ ṣe dàrú, bẹ́ẹ̀ ṣe dá ogun sí lílẹ̀. À ń sọ kíní kan fúnra wa ni pé a ò invite ogun sílùú wa, bó báwo lẹ ṣe dá wàhálà ẹ̀yọ̀ kan lẹ tí ò ní kan Christian, tí ò ní kan oníṣẹ̀ṣe? Ok, ṣé àwọn Christian àti oníṣẹ̀ṣe yìí sọ́n bá yín dá sọ́rọ̀ ẹ̀sìn yìí ni? Tẹ́ bá wá dá wàhálà yín lẹ̀, bó ló ṣe ní kàn wọ́n? Ṣé Islam náà nìyẹn? Ẹ dákun tó yọ lọ, ṣé Islam náà nìyẹn? Nígbà tí àwọn ẹbí ànẹ́bí tí wọ́n lé ànẹ́bí ní Mẹ́ka, níbo lọ́lọ́? Níbo náà kọ́kọ́ ló kọ́kọ́ rán àwọn sáadé rẹ̀ nígbà ìjáde pẹ̀pẹ̀pẹ̀? Níbo ló jáde? Áfíríkà níbí ni, ní Ethiopia níbí ni, Abáṣà ni wọ́n wà. Olórí Pope nígbà náà ló gbà wọn lálejò. Ṣé ẹ ò ṣe ń tẹ́ fẹ́ fi san fún wọn nìyẹn? Ẹ ò tiẹ̀ tẹ̀lé ìtàn yìí. Ẹ̀yin náà lẹ́ẹ̀mọ̀ ṣe wá sí sẹ́ni. The most funniest thing pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ní pé gbogbo àwọn tó sọ pé lórí gbé agbára gbé mọ́ ṣe lọ mọ́ ṣe lọ nínú ẹ̀sìn tẹ̀lé gbogbo pátápátá, mo fẹ́ kẹ́ mú kan nínú wọn kẹ́ gbé kọjá dé. Kò sí kankan nínú wọn tó ọmọ wọn ṣe ṣáádà, kò sí kankan nínú wọn tó ọmọ wọn kí ó já tọ́ba kí ó já nínú mọ́sálásí, nínú ilé kéwú Ológbòmọ̀ṣọ́. Àáfàá wo náà lè fi yangàn ní ìsìn tó ń sọ pé ọmọ títí mi inú ilé kéwú báyìí tí wọ́n lè kéwú níbo? Níjó ni wọ́n bẹ̀rẹ̀ sí máa bọ́ àwọn ọmọ inú ilé òkú méèbó Cyril Adad. Nígbà wọn bẹ̀rẹ̀ sí máa bá pé láì kò kéwu, abẹ́ bàbá yẹn ló ti jáde lẹ́sẹ̀kẹsẹ̀, ní less than 24 hours, ó sì mú fọ́tò ara rẹ̀ jáde pé ibi mo gbé ti kéwú ní Markazi, ìjọ tí mo jẹ́, ìjọ tí mo jáde ní ìjọ tí mo ṣe kí ni, kò fi gbogbo ẹ̀hàn lé ayé, which means pé àwọn òkú méèbó òdúró de báwọn kéwu, wọ́n tún taari àwọn ọmọ wọn lọ sí ọ̀dọ̀ ẹlòmíì lọ́ọ̀rẹ́ mọ ìmọ̀ torí pé kí wọ́n lè bá yé wọn. Bẹ́ẹ̀ làwọn náà sì tún kọ́ ọmọ ọlọ́mọ. Mufti gbogbo Ọ̀yọ́ State, nígbà tó bá fẹ́ mọ sọ̀rọ̀, yóò mọ̀ pé tí òpó náà tó bá ga ju sánmọ̀ lọ, ga tó dé pọ̀ kan sánmọ̀, ẹni tó kọ́kọ́ kọ́ òun ní alif lẹ́ni báyìí. Kò sọ pé bàbá òun, kò sọ pé ìyá òun. Wá ìmọ̀, wá ìmọ̀ jáde. Ẹ̀yin náà tẹ́ bá lágbára yín, tó bá jẹ́ pé ìmọ̀ náà lè bá ní àbí kankan lè mọ̀ nínú ọ̀dà náà àti ẹ̀gbọ́ àwọn ọmọ yín ò lọ rè kéwú nílé ẹnì kankan. Èwo ló kéwú nínú ilé yín tẹ́ fẹ́ fi program rẹ̀ hàn wá? Gbogbo àwọn tí ẹ tẹ́ ṣe wàhálà lórí ẹ̀sìn yìí sí, ẹ lọ rí wo program ẹ̀sìn tá a ṣe láàrin ọdún 4 5 sísìn yìí ní gbogbo olè Ògbómọ̀ṣọ́ ni ẹ ò ní bá wọn nínú special committee kàbí special kìíní kan pé special kìíní àwọn náà, àwọn àwòdì wa tá a fẹ́ ṣe lónìí, àwọn ní special kìíní kan kan ń bọ̀ ní. Ẹ lọ rí wo gbogbo program pátápátá, ẹ lọ rí wo, ẹ ní orúkọ wọn, ẹ ò ní bá orúkọ wọn níbẹ̀. Níbi ọ̀tẹ̀ náà ti jọ dọ̀rẹ́ náà ti jọ pàdé. Ẹ rò pé ń sọ̀tẹ̀ ti tèmi ni, àbẹ̀rẹ̀ pé ń sọ̀tẹ̀ ìlú ni. Ọlọ́ọ̀bá lẹ́ bá kó, ọlọ́ọ̀bá lẹ́ sọ̀tẹ̀ lé lórí. Nígbẹ̀yìn yìí ṣe fẹ́ rí lè ṣe yẹn. Ẹ kó wọn jáde. Mo níṣẹ́, mo ń challenge yín.
Wá sọ fún wa pé tó àwọn ìyàwó gbogbo wọn, olórí alásàlátù bí báyìí ni, olórí alásàlátù bí báyìí ni, ipa tó kó lórí ẹ̀sìn ni, ipa tó kó lórí ẹ̀sìn nìyí. Afẹ́ rí wọn bẹ́ẹ̀, àwọn tẹ́ fi so lórí ẹ̀sìn pé kán máa jáde, kíníkan kíníkan of àdínì, kíníkan kíníkan. Èmi mo jẹ́ ìmọ́lẹ̀ àdínì of Aguda Òkèrà Central dọ́là tẹ́ ẹ mọ́ ọ̀la nínú kòsíkòsí ní ìsìn tọ́nà fún mi lágbára nínú àtàjọ mọ́ra wa níbẹ̀, tọ́nà fún mi lágbára, mo fi ṣe ìrànlọ́wọ́ fún wọn. Nínú mi ò ní yìí náà, nínú kòsíkòsí, ẹ mọ̀ pé ńlá, ẹ mọ̀ pé iṣẹ́ nínú ṣe world ni YouTube, world ni, kì í sọ̀rọ̀ èrè pẹ̀lú Ológbòmọ̀ṣọ́ ni ọ̀rọ̀ tẹ́lómi tún rí ni tí ó kàńtà ni. Ǹjẹ́ owó yìí torí pé mo fẹ́ lórí mo kó wọn lówó jẹ. Ẹ béèrè níjọ́ tó fi mí jóyè, I spend my own money. Nígbà wọn tó fẹ́ wé mi ráwà ni mo ti sọ wọn pé owó tẹ fẹ́, ẹ̀yin kọ́lẹ̀ gba owó, èmi ni màá bá yín gba owó tẹ fẹ́ fi wé mi ráwà ni. Tí ọba tí ì pé iye báyìí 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 báyìí, ẹ mọ̀ fún mi ní ráwà nìyẹn. Ọ̀rẹ́ mi Akeem Aklom, ó wá láti South Africa torí oyè mi. Ó ń dé báyìí báyìí, ó ní ẹ mọ̀ gba iye tó fẹ́ fún yín yẹn, olówó ni. Iye báyìí báyìí, tí ọba ti pé iye báyìí, ẹ mọ̀ wé mi ní ráwà ni. Ó gbẹ̀yìn yẹn tẹ̀ wo fídíò mi tá a jọ jẹ́ ní nígbà mo fídíò yìí tẹ́ dáwọn ọ̀rẹ́ mi, èmi ni mo mọ̀ọ́mọ̀ tí mi ò fi sórí WhatsApp wa l'Ógbómọ̀ṣọ́ torí pé àṣírí inú ìlú wa ni mi ò fẹ́ kọ́ bẹ́ síta. Àwọn náà mọ̀mọ́ lè gbéra wọn sáyé. Ẹ máa jẹ́rìí, ẹ jáde lórí, máa make comment, kẹsọ pé irọ́ ni, kẹsọ pé mi lágbájá báyìí ládùúgbò báyìí, ní tí lágbájá ń sọ yìí, irọ́ ló pa. Èmi ni mo sọ pé mi ò ní ẹ mọ́ ti wé mi ní ráwà ní ó dìgbà tó wó yẹn bá pé iye báyìí kẹ́ tó wé mi ní ráwà ní. Nígbà tó tó wé mi ráwà ní tẹ́gbà tó fẹ́ kú lórí podium ibi tí mo dúró sí báyìí, mo ní mi ò ní sọ̀kalẹ̀, mo fẹ́ jó síkìrì, mo fẹ́ ṣe síkìrì. Wọ́n ní torí Ọlọ́run program lọ́dà náà, mo ra time, mo fi iye báyìí fi ra time láti pé kán fi bá mi ṣe síkìrì 10 minutes. Kì í ṣe pé torí nǹkan kan ni, I am just, mo ń ṣe ni láti pé kí Islam kò lè dùn, ká kóra wa jọ, torí a nídìí owó, a nídìí kan láti pé ká fi ṣe dáadáa lórí ẹ̀sìn. I'm still saying it. Kì í ṣe pé mo ń blow trumpet. Èmi ni kọ́ lọ́ọ́ fi bí mílíọ̀nù kan wá fi kúrò fún yín, torí pé ọ̀rọ̀ ẹ̀sìn la fi ń ṣe, àgbékẹ́ ẹ̀sìn la ń wà. Ẹ̀yin wá mú ti yín, ẹ lọ tìyàn mọ́lẹ̀, ẹ lọ rí calculate ẹ̀ ń tẹ́ lórí ná nìsín lórí irọ́, lórí irọ́ lásán, lórí irọ́, lórí ète, lórí ìyà tẹ́ tó jẹ nítorí tó bá dijọ́ gbìndé àti ọmọ tẹ́ lórí iná lásán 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 lásán. Ó tó bọ́jẹ̀tì ẹni lò fún Ògbómọ̀ṣọ́ fọdún 2. Síbẹ̀síbẹ̀ nínú kọ́ ni ó tún padà já sí, ó ṣe ti já sí bẹ́ẹ̀ báyìí náà. Kí lè fún Ògbómọ̀ṣọ́ ṣe? Mo sọ pé wọ́n lò wọ́n láti ta ni. Mo sọ pé wọ́n lò wọ́n láti ta ni. Tí wọ́n bá mú Ògbómọ̀ṣọ́ tán ní wọ́n bá kó lọ sí màmí. Tá a bá ti pariwo díẹ̀, ẹ rí pé àwọn ìwò wọ́n ṣe sùúrù, wọn ò ní sọ̀rọ̀ mọ́. Tá a bá tún ti dákẹ́, àwọn ìwó náà mọ̀ pọ́ǹtì, wọ́n mọ̀ dáná bo Ògbómọ̀ṣọ́ lára. Ìwó, Ìwó, Ìwó sí Ògbómọ̀ṣọ́, wọ́n mọ̀ dáná bo Ògbómọ̀ṣọ́ lára, wọ́n mọ̀ fún kábíyèsí ní ọjọ́ 7, wọ́n mọ̀ ṣe, wọ́n mọ̀ halẹ̀. Tí n tẹ́ fẹ́ ṣe nìyẹn, tó fẹ́ fi dógún lẹ̀ fún wa ni o. Tí ìbá ṣe gbogbo náà bá fẹ́ fi dálẹ̀. Kí n tó wá conclude ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, bàbá wa Olóyèdè, the National Supreme Council for Islamic Affairs, Ọlọ́run bá kò ní bàṣẹ yín jẹ́. Ẹ má ti kọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ pé pé lẹ́ fi parí ọ̀rọ̀ yìí tí ò fi jẹ́ pé fi bàṣẹ yín jẹ́ níwájú Ọlọ́run bá. Ẹ ti rí òkodoro òdodo ọ̀rọ̀ nítòótọ́. Ẹni kan máa lọ ní kan pé gbogbo nǹkan lórí yanjú rẹ̀ láàrin ọ̀sẹ̀ 4 kan máa bọ̀ wá. Ẹ jáde sọ fáyé ntẹ̀rí àdìsí Ànábì Muhammad ló lé 2 million tó jẹ́ kó jáde káàkiri náà tí gbogbo wa ń rí tànẹ́bì nù. Kò sí nǹkan tó fi bò fún wa nínú ẹ̀sìn. Kí lè fẹ́ mọ bá fi bò nínú ọ̀rọ̀ tẹ̀tírí tẹ̀tírí lódodo tẹ̀fi lè jáde kẹsẹ̀ kẹ jáde kẹsọ̀ fún gbogbo ayé? Kí là ń rò lọ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Kí ni kátà ń sọ? Mo fẹ́ kọ́yàwó mi, olóhùn ọkọ̀ ìyàwó lóhùn tí ṣe láti kọ̀yàwó òun. Ìtumọ̀ ó tó fi ṣe láti fẹ́ kọ́yàwó rẹ̀ nígbà tó bá yẹ pé káàdì bá jókòó ní ìsìn irú rẹ̀ lẹ́ṣẹ̀ ẹ lọ lẹ́kẹ̀ lọ́ọ̀rẹ́ èrò tọkọ-tìyàwó ẹ lọ́ọ̀rẹ́ èrò sẹ́sì tó fẹ́ jókòó pàdé àbá jókòó pàdé ká fún ẹ. Ìkálukú ọmọ ṣe lọ torí pé tẹ́sí wí nìyí. That is what it takes. Bàbá wa Olóyèdè, mo fẹ́ mú example méjì wá fún mi, mẹ́ta.
Àwọn tó bá rí kíní, mo fẹ́ kẹ́ bá mi tag wọn, kẹ́ bá mi gbé fún wọn, kẹ́ jẹ́ kí wọ́n rí. Tí wọ́n bá rí nọ́mbà mi lọ́wọ́ láti pé ká fi pè mí, láti pé ká fi jọ sọ̀rọ̀, wọn á jẹ́ kí n gba 08037606064. Mi ò change ẹ̀ rí. Ẹ pé tó bá bí wọn dáa, tí wọ́n bá tó bẹ́ẹ̀, tó bá kọkùnrin ni wọ́n, ẹ pé tó bá bí wọn dáa, àtọ́lá wọn, àtowó wọn, àti ipò wọn, àti gbogbo ẹ pé kán pè mí, èmi pẹ̀lú wọn pẹ̀lú yín, kájọ ló kájọ mọ wojú ara wa báyìí, kájọ sọ tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹ pé tí wọ́n bá jẹ́ ọkùnrin tó sì páyọ̀ Ọlọ́run pẹ̀lú ipò wọn àtagbára wọn, bàbá wọn lóye, ẹ pé gbogbo àwọn tó ń pariwo báyìí tó ń lọ rí báyìí lẹ́yìn tó ń pè kàn tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, Zubairu, ẹ pé pé wọ́n dárúkọ mi nígbà ìmọ̀ yìí lọ́dọ̀ yìí, Zubairu Muhammed Taofik ni o, Zubairu Muhammed Taofik. Ẹ pé kán lọ rí pé Zubairu Muhammed àṣetánì tán wí tán wá gbà àṣetánì ni mí. Ẹ pé kán lọ rí pè mí wá, ẹ fẹ́ rí àṣetánì ọ̀ láti pẹ̀ fẹ́ lẹ̀ lóko, kí àṣetánì yẹn kọ́ wá sọ títẹnu rẹ̀ fún yín. Tó bá yẹ pé ń tòótọ́ ṣètánì bá ní kẹ́ wá lè wá mọ̀ pé ta ni ṣètánì, sẹ́mi ni àbáwọn, pé kí wọ́n pè mí, kájọ dúró, kájọ fojú ní jù báyìí, kájọ dúró, ẹjọ́ fún wa ní hours káfi jókòó, kí n máa bi wọ́n léèrè ìbéèrè, kí wọ́n máa bí ní, èmi náà sì máa bí wọ́n, kẹ́ ẹ máa kọ́lẹ̀, kẹ́ ẹ máa gba èsì, àtolówó wọn, àtọlọ́lá wọn, àtàlágbára wọn, àtolípò wọn, àti gbajúmọ̀ wọn, àtolóyè wọn, àti gbogbo ọ̀tọ̀pọ̀lù ẹ pè wọ́n ká fèsì èmi Zubair Muhammad Taofik, kí gbogbo wọn máa bi mí léèrè questions, kí n máa fún wọn lésì lójú yín, kẹ́ ẹ máa jọ́ọ̀tì ẹ̀ nílẹ̀, kẹ́ ẹ rí nǹkan tẹ́ fẹ́ fún gbogbo mùsùlùmí ayé kan bá wa wò. Kò nídìí kan máa dákọ̀ orúkọ mi ní absentia, kan máa fi pé ẹ torí náà kan máa dá ara wọn láàmú, ẹnìkan ní dalẹ̀. Nígbà tí mi ò kí ń ṣe tó ń bolo, nígbà tí mi ò ṣe Ṣínà Rambo, nígbà tí mi ò kí ń ṣe àní ní tẹ́ ń bẹ̀rù àti fèsì mi. Call me, I'm a Muslim. Ẹ̀tọ́ yín pè mí lẹ́nu ìwé ẹ̀kẹ́ pè mí kẹ́kẹ́ kí n jókòó ká wá sọ. That's it. The truth of the matter ni pé, bàbá Olóyèdè, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a rí mùsùlùmí tí wọ́n ní ó kó owó àwọn alálàájì jẹ tí ń lọ bí 90 billion. Wọ́n ní torí mi ò kí n ka news Nàìjíríà mọ́, ìmọ̀ fọ́ mi lórí, tí wọ́n ní ẹni tó wá mú yìí wá jẹ́ Christian. Ẹ wá mọ̀, the most wonderful thing òun ni pé gbogbo àwọn mùsùlùmí yẹn wá ń kí pé ó kú iṣẹ́, ó kún àkúnlọ́wọ́ ẹ̀sìn, ó kún ẹ̀sìn Islam lọ́wọ́ pẹ̀lú pé ó rí olè mú jáde. Ẹ dákun, record wo la fẹ́ fi record Christian yìí sí lọ́dọ̀ wa, lọ́kàn yín, lọ́kàn mi? Ìbò náà fẹ́ kọ record títí yín náà sí, ẹ̀yin bàbá Olóyèdè àtàwọn committee yín? Ẹ ò tí wà báyà sọ, ẹ ń wádìí lọ́wọ́ ni. Ìmọ̀ràn lèmi kan fún wa. Ẹ ti ṣe iṣẹ́ dá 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 sílẹ̀, ẹ ti ṣe dáadáa dáadáa sílẹ̀. Mẹ́ka mélòó lẹ lọ tí ẹ ti dé? Mélòó nínú rẹ̀ lẹ ti lọ, lẹ ti gbé pé àwọn onílù, àwọn ọlọ́kadà, àwọn ẹlẹ́sìn kan wá pàdé kẹmọ yípo gbòòrò gẹ́gẹ́ bí eléégún? Jímọ̀ mélòó lẹ ti kí káàkiri àgbáyé tẹ ẹ ti rí pé lórí múmbàrà tí ń ṣe pé rákà kínní ìtì kejì inú rẹ̀ ọ̀ranyàn ni tí kútúbà kẹ́ tó wá fi ọ̀ranyàn méjì kún tó fi jẹ́ pé tó fi lé déédéé rákà mẹ́rin táwọn lò ní àìlá? Ìwo nínú rẹ̀ lẹ ti kiri láti ń sọ fún yín pé Yorùbá ọ̀dà, Haúsá ló sunwọ̀n, Yíbò ni ò dá nínú kútúbà? Tẹ́ bá bá bẹ́ẹ̀ pàdé, ó ti kúrò ní kútúbà tó fi wá di pé lórí múmbàrà Ògbómọ̀ṣọ́ láti ń ja ogun, láti ń ṣe èpè, láti ń fi àyájọ́ ránṣẹ́ síra wa. Eyín nǹkan ṣé kò ti tó ká sọ pé lágbájá ló lè sìn? Paríparí rẹ̀, nǹkan àkọ́kọ́ nínú rẹ̀ ní pé ẹni tí ìlú rẹ̀ bá wọ́ kò lè ṣàṣíwájú. Ntẹ́ iná mọ́ ni kò dìgbà tá a bá kọ́ yín. Ẹ̀yin gángan gángan fúnra ara yín, bàbá Olóyèdè, ẹni tí òkú bá gùn kó làkọ̀ kan sánmọ̀.
Tó bá jẹ́ pé ọmọ ìlú Aké ni, tó bá ní kílílì, tó bá ní one, ẹ fẹ́ ṣe interview fáwọn ìmáàmù méjì ni o, tí ó jẹ́ ìmáàmù ìlú, tí ó jẹ́ ìmáàmù ní Aké, ó wá gbé òkú sílẹ̀ tó wá ga. Ìgbà tí ọmọ Aké dé tí ó wò ó ní one. Ìgbà tí àjèjì dé tí ó wò ó, tóun náà sì ní ìmọ̀ dáadáa, wọ́n wá ní kí leléyìí, ó ní alif. Èwo ló súnmọ́ Islam nínú méjèèjì? Èwo ló súnmọ́ ìmọ̀ Islam àti ẹni tó lè ṣe ìmáàmù? Ẹni síbẹ̀síbẹ̀, bí àjèjì yẹn ṣe mọ̀ ní alif yẹn, ẹ ò ní fún ní ìmáàmù ìlú Akéjẹ. Ọmọ ìlú tó ní ẹ̀ tó jẹ́ pé òun ló ní ẹ̀tọ́ ìlú, òun lẹ́ padà fún ní ìmáàmù ǹjẹ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ wá padà kún lọ́wọ́ láti pé kó lè bá a mọ̀ pé kì í ṣe one, alif ni. Mọ́kànlá yín létí ni bí ń bẹ́nu kan tẹ́ sọ. Tí ẹ̀yin bá tẹ́yin bá gbàgbé, àwọn ọmọ ọ̀ràn yín létí àwọn ọ̀rọ̀ tẹ́ sọ láti pé kí ẹ má bàa kọ̀rọ̀, kí ẹ má bàa kọsẹ̀. Ọ̀kan nínú àwọn ọmọ ilé Ayílára tó wọ́n da ìbínú kalẹ̀, wọ́n fi ẹ̀sùn wọ́n fẹ́ máa fi kàn yín wípé ó dàbẹ̀ ni pé ẹ̀yin yá wọn, kí làwọn sọ̀rọ̀, kí làwọn sọ̀rọ̀ látàárọ̀ tílẹ̀ fi ń sùn lọ tẹ́wọ̀n á yá wọn sí sọ́yìn tó kò sí nǹkan tó kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ torí pé ọmọ Abẹ́òkúta ni yín, ọmọ Abẹ́òkúta náà ní Yunusa, ṣùgbọ́n ẹ̀wẹ̀ra yín mọ́ ẹni ní tòótọ́ ó lè jọ ọmọ Abẹ́òkúta kẹ́yìn náà jọ ọmọ Abẹ́òkúta o, àmẹ́yìn ọ̀gùn mọ́ o, kò sí tọ́pa yín pọ̀ pẹ̀lú rẹ̀. Sẹ́ni pé ọmọ yẹn ti fẹ́ kú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bẹ́yìn náà, akànwọ̀ yìí ni ẹ̀yin lójú Islam lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí nílẹ̀ Yorùbá. Ọlọ́run ọba kò sì ní bà ojú náà jẹ́, tí yín náà kò sì ní bàjẹ́. Bẹ́ẹ̀ ṣe ní táìmù fáwọn lágbáyà kan wá sọ̀hún àwọn ìdílé tèmi ọ̀kan bí kankan mo kàn níbi tí ọ̀dà ni mo kọ̀wé, mo ní kán lọ́ọ́ rí ṣèwádìí ló bí tó bí ìwé yẹn ló bí nǹkan tó jáde. Bàbá wa mufti ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ọ̀yọ́ State, ìjọ tó bá tẹ bá láyé rẹ̀ yóò wù mí kí wọ́n jáde kan wá sọ fẹ́yìn náà tàbí kan ṣe kódà kó wọ́n jẹ́ pé nǹkan kó wọ́n ju kékeré lọ báyìí, kán bá wa sọ ìtàn ẹrú Ọlọ́run ọba tó gbà àlejò tó ṣí láti sùn lọ rẹ̀, tálejò yẹn sùn ọ̀dọ̀ rẹ̀, tó yẹ pé nígbà tí ó fi dijọ́ kejì tálejò yẹn kú, tí wọ́n wá lọ rí mú lórí ọ̀páyà, ṣùgbọ́n wọn ò tètè pa, tí wọ́n bẹ̀rẹ̀ sí máa wádìí rẹ̀ sọ́tún, wádìí rẹ̀ sósì, wádìí rẹ̀ sọ́tún, wádìí rẹ̀ sósì, tí wọ́n á fi wá lọ rí ṣèwádìí títí tí wọ́n fi wá lọ rí wípé nǹkan fi ṣe lálejò ló pa, wípé kòkòrò kan ń bẹ lára oyin tó pa. Ìrìn àjò yẹn pọ̀ débi pé kíní ẹ̀gẹ́ náà fi affect Sayyidina Ali. Ìyẹn ni mo fẹ́ kọ̀rọ̀ yín náà kẹ́ ṣe kámọ̀ lórí imú ìjẹ̀bi. Mi ò kì í ṣe àfa lórí kí lórí gbé sórí tébù àwọn tó jẹ́ bí àwọn àfa wa mufti gbogbo Ọ̀yọ́ State. Mo gbọ́ sítórì lẹ́nu wọn ẹ̀ẹ̀kan kọ́ ẹ̀ẹ̀mejì kọ́, kódà mo gbọ́ nígbà tó fẹ́ tóbi mẹ́rin sí márùn-ún, ṣùgbọ́n yóò dùn lẹ́nu àfa dáhùn títí títí wáyé láti pé kẹ́ ẹ lè bá a mọ ibi tí ẹ fẹ́ bá wa gbé ọ̀rọ̀ ara wa sí lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Preamble ni wọ́n fi gbogbo mọ́ṣẹ́ wá sọ́dọ̀ yẹn tán lọ tán bọ̀ tán lọ tán bọ̀ tán lọ tán bọ̀ sí. Ẹbí wọn léèrè pé ṣé torí títọ́ lóhùn àti ànábì ni wọ́n fi ń ṣe tó ń ṣe. Tí wọ́n bá ń ṣe torí tọ́lọ́hùn ti tànábì, ẹ jẹ́ ká kọ́kọ́ fi ìtàn kékeré yìí kì í fi parí rẹ̀. Khalid ibn Walid, mo ti sọ́rí bá tó ti mú mọ́. Khalid ibn Walid ògbóǹtarìgì kọ̀mọ́ndà nínú ogun ni lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà tó fi ṣe akápò nǹkan tí wọ́n bá ń bá nínú wọn láti fẹ́ mọ́. Ó yọ nínú Baitul Mali ló ti fi ṣe àánú fẹ́ni tó ní òun onírìn àjò tó kò sí tó wọ́n jẹ tó fún un.
Níjọ́ pàdé, níjọ́ tí jẹ́ pé pàdé bí tó fẹ́ ṣe ìpàdé tó ń pé kí la fẹ́ sọ lónìí, pé tọ́ ẹ̀yin èèyàn mi o, àlejò kan kọjá ní tí ó jẹ́ dògùn fún torí pé onínú rìn ni mo tọwọ́ bọnú bẹ́ẹ̀tì máàlì yìí, mo fún ní tí ó jẹ́ tí ó mú àti tó fi ṣe ìrìnàjò. A rí ẹnìkan níbẹ̀ tó pè láà n tó ṣe yìí kò ṣe dáa, torí pé kí ni nǹkan jẹ̀mọ́ kó ní nǹkan títí ni. So nídìí èyí, ẹ jẹ́ ká yọ Khalid ibn Walid kúrò ní gẹ́gẹ́ bí olórí wa. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní Khalid ibn Walid ló sọ̀kalẹ̀ ní ashhadu an la ilaha illallah wahdahu la sharika wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ó sì tún sọ̀pọ̀ lẹ́nu tó fi ṣe kọ́mọ́ndà lẹ́sẹ̀kẹsẹ̀ ló tẹ̀lé. Ibẹ̀ sì la gbàlérò. Kí ló bí eléyìí? Gbogbo àwọn tẹ́yẹ tí wọ́n sọ fún mi pé àfikúnṣe, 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 ó lérò lẹ́yìn tó pọ̀ gan-an ni wọ́n wí. Ẹ kọ́ mọ́sálásí fún kókó gbogbo èrò rẹ̀ kọ́ máa lọ síbẹ̀. Káfí sọ pé ẹ̀yà ará Ògbómọ̀ṣọ́, ojú tì yín, awí fún yín, ẹ ò gbọ́. Kánò rí wọ́n ní ilẹ̀ tó jìnnà sílùú. Gbogbo wọn bẹ́ẹ̀ ṣe rí wọn láwọn tó ń kó kiri, gbogbo wọn náà ń lágbára nílùú. Kán kọ́ mọ́sálásí kó ṣe gidigidi, kí wọ́n wá sọ pé gbogbo àwọn èèyàn wọn kàn máa lọ síbẹ̀, kan lórí máa kírun, kó lè jù bẹ́ẹ̀ lọ. Ibi tẹ́ ti mọ̀ pé kí sì tún Ọlọ́run náà fi ṣe nìyẹn. Bí wọ́n lè rí pé kí ni tí wọ́n fẹ́ fi ṣe nǹkan tó ń ṣe. Sáà ẹ pè wọ́n báyìí, wọ́n ṣe pọ̀ tó kébì pẹ̀lú wọn, kájọ jókòó, kájọ mọ́ bíra wa léèrè, kálíbà mọ̀ pé kí ni wọ́n fi Ògbómọ̀ṣọ́ ṣe. Bàbá wo lóye Ọlọ́run ní sí ìdarí ẹ̀yin bàbá wa nílùú Ògbómọ̀ṣọ́ tẹ́ kún wa lọ lórí ìrìn àjò bá ti ṣe ń lọ, tá ń lọ, tá ń bọ̀, tá ń lọ, tá ń bọ̀ yìí, tẹ́ ń fàdúrà ràn wá lọ́wọ́, tẹ́ ń gbé wa tó sàn tó rò lórí pé lọ fọkànbalẹ̀, kò ní sí láburú, Ọlọ́run wà pẹ̀lú yín. Àwọn ti ṣàdúrà báyìí, àwọn ti ṣe báyìí, àwọn ti ṣe báyìí, àwọn ti ṣe báyìí. Ọlọ́ba kò ní fi ẹ̀yin náà lẹ̀. Ọlọ́run àníwá Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sìn wúmi, mo fi yín sí kóòtù ọ̀rọ̀ tẹ́ ń sọ ń tẹ́ fi pè mí, ń wọ́n lọ́wọ́ padà bá mi dá padà fún yín. Ẹ̀yin tẹ́ ń sìn rò pé ẹ fẹ́ máa dènà dè mí lójú ọ̀nà, ẹ máa sọ̀rọ̀ ayé tó bá lọ ṣe déédéé ìgbà tó bá bá kò bínú lára mi, mi ò ní yọ̀ àdá, mi ò ní yọ̀ kankan. Ibẹ̀ wọn ó ti wá gbé yín, torí mo ti fẹjọ́ sùn yìí títàlẹ́ àná, mo ti kọ́kọ́ ti fẹjọ́ sùn tí ń dẹ́lẹ́ kejì ní ìsìtọ́ bá dẹ́lẹ́ kẹta lọ́mọ sàyè ni. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.